Rí bẹ́ẹ̀ o, kì í ṣe yẹn o. Impossible sí lọ́rọ̀ tàlákànbí. Ọ̀rọ̀ kò wọ́ kò tẹ̀rí lójú alákànbí. Ẹ bàbá bẹ́ẹ̀ bá bójú ẹ̀yìn afẹ́fẹ́ gbọ́sọ̀ lọ́ba, gbọ́sọ̀ lọ́ba, ẹnikẹ́ gbọ́sọ̀ gbọ́sọ̀.
Tọ́ èèyàn mi nílé, ẹ wo, àdúrà tèmi ṣáà ń gbà ní wípé, tí mo lè mọ̀ pé everybody náà ń gbà, ó ní wípé kí Alhaji Taiwo Hassan Ogogo, pé kí wọ́n ní àlàáfíà, àlàáfíà tó péye gangan, òun náà ní kókó. Ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media yìí, me, I don't even understand, and mo fẹ́ lè sọ wípé kò yẹ kí ọ̀rọ̀ yẹn kó rí báyìí rárá rárá. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá tó bá yẹ pé bóyá ẹ understand nǹkan tí mò ń sọ, ẹ ó yẹ kẹ́ ẹ ti mọ̀ ju ohun tẹ́ lérò lábala àríwísí. Ẹ ṣe bí ọmọ bàbá Taiwo Hassan Ogogo òní wọ́n jáde tí wọ́n ní wípé afa kan mọ̀ jáde pé kò yẹ kí wọ́n ṣe nǹkan tán ṣe, bla bla bla. Ọ̀rọ̀ yẹn ṣe pọ̀. Mo drop fọ́nrán yẹn sí last video tí mo ṣe before this one. Ní àfa Akeem náà bá jáde, nọ́mbà mọ̀ tẹnu bọ̀rọ̀, wọ́n mà tún reply ọmọ. Ẹ wo, ọ̀rọ̀ yìí ó lágbára. Ẹ bá ń wá nǹkan fìdílé o. Ẹ wò, nítorí ọ̀rọ̀ yìí máa long díẹ̀. A máa tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ kan tó jáde. Ẹ̀yin náà dẹ̀ máa share opinion yín gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. It's all about updating yẹn. Gbogbo nǹkan bó bá tó ṣe ń lọ lórí ayélujára làwa ń gbé wá sí ti gbọ́ yín. So ohun tẹ́ ẹ lè ṣe fún wa ò ní pé kẹ́ ẹ fẹ́ràn fọ́nrán wa, ẹ bá wa pín sí gbòòrò ayé, ẹ subscribe ẹ bá ti subscribe. Ẹ wo, ẹ̀yin àmì nílé, á lọ gbọ́rọ̀ tí àfa Akeem sọ. Yínká TNT náà tún sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà làwọn èèyàn náà sọ̀rọ̀ nù fọ́nrán yìí. So ẹ jẹ́ àfarabalẹ̀, ẹ má jẹ́ àti rush lọ́bì kankan rárá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ wo, àlàáfíà tó péye, Ọlọ́run máa bá wa fún Ògògó láṣẹ Èdùmàrè. Ẹ já kọ́kọ́ gbọ́rọ̀ tí Yínká TNT sọ, já mú láti bẹ̀yẹn náà ká tó ẹ̀ṣẹ̀ wá gbọ́rọ̀ tí àfà Akeem sọ àti àwọn ọ̀rọ̀ míì táwọn èèyàn náà sọ nù fọ́nrán. Mú bọ̀dà rẹ, mi ò tí ì dé.
Ìgbà tí mo sọ̀rọ̀ níjẹta, ó dàbẹ̀ ni pé àwọn èèyàn tí ò understand, wọ́n fi pé ọ̀rọ̀ tí mò ń sọ̀rọ̀ tí ò make sense ni. Mo tiẹ̀ gbọ́ pé àáfàá yẹn, mo gbọ́ pé wọ́n, àwọn èèyàn ń pè mí pé ṣé mò ń bá wọn jà ní, kí ló ṣẹlẹ̀? Mi ò bá yín jà o. Nǹkan tí mò ń sọ níjọ́ yẹn, òun ni kíra bọ́ síta tó wá sọ ẹ̀, torí n tẹ̀yìn ṣe wẹ́rẹ́ yẹn, ó lè, in fact, ó lè pa àwọn ẹlòmíì ṣáájú ẹni tí nǹkan ń ṣe gan lọ. Ẹ gbọ́ nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀ sí Big Daddy àwọn látìgbà tí wọ́n ti gbọ́ nǹkan tẹ́ sọ. Ẹ gbọ́ gbogbo nǹkan bọ́mọ yẹn ṣe ń feel, bọ́n ṣe ń feel yẹn, n tẹ̀yìn wá sọ yẹn, wọ́n tiẹ̀ lè má fọkàn sí rárá. But ẹ gbọ́ tó ṣe sọ pé ṣé ẹ̀ ń try láti make things worse fáwọn ni. At that point, sókọ̀ ọ̀rọ̀ tútù ni wọ́n ní, kò tiẹ̀ sẹ́ni tó yẹ kó disclose nǹkan kí nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn. But àwọn èèyàn ń béèrè pé ṣé mò ń bá yín jà? Mi ò bá yín jà o. Àwọn èèyàn, mi ò wo nǹkan tẹ àwọn èèyàn ní kí ló ṣe. Mi ò bá yín jà. Èmi ti sọ ti tèmi, mo dẹ̀ ti move on. Àwọn tó bá ní ọpọlọ tó mọ̀, wọ́n mọ̀ wípé mo ní kinní, pé nǹkan tí mo dẹ̀ ń sọ ó right. Tí n bá fẹ́ bá yín jà àbí tí n bá fẹ́ ṣe nǹkan, mo mọ a lot of things. Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò kí ń ṣe olódo. Mo mọ nǹkan tí mo lè ṣe now. Keyboard àti computer mi ló máa sort it out. Mo mọ àwọn tí mo lè kọ sí, mo mọ nǹkan tí mo lè kọ, mo mọ question gan tí mo lè ní kí wọ́n bi ẹ̀yin pẹ̀lú nǹkan tẹ́ ẹ gbé dání gan, pé àwọn nǹkan wo lẹ ṣẹ́ mọ̀. But èmi ò sí fún gbogbo yẹn. Àwọn èèyàn sọ̀rọ̀, àwọn èèyàn pè mí, but mi ò bá yín jà o. Mi ò bá yín jà o. Mo kàn sọ tí mo sọ ti tèmi ni tó dẹ̀ right, mo dẹ̀ ṣe máa sọ. And for those people tó ń sọ pé ẹ ò ṣe lọ pé nínú yín, nǹkan ti ṣẹlẹ̀ lórí Facebook yẹn, kò tí ì lè ju a week lọ. Ẹni tó bá gbọ́ show yìí á mọ̀. Ó ṣeé ṣe kí bọ̀bọ́ yẹn jáde kó ní òun ló ṣẹlẹ̀ sí. When I saw the show, I called him privately and I told him. Ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ mi. But this kind of thing, ó yẹ kéèyàn sọ so that other people will learn. Ẹlòmíì lè má mọ implication disclosure tí ò yẹ kó sọ tó lọ sọ. Other people will learn. Lèèyàn ṣe máa ń sọ. Ìdí iṣẹ́ èèyàn lèèyàn ti ń mọni lọ́lẹ̀. Mo ní mo kọ́ iṣẹ́ tí mò ń ṣe, mo mọ̀. Mi ò kọ̀ lọ pé kí n kọ̀ lọ nítorí pé mo fẹ́ ṣiṣẹ́ owó, pé mo fẹ́ ṣiṣẹ́, mo fẹ́ gbowó. Mo mọṣẹ́ tí mò ń ṣe, mo mọ̀ ni. Authority ni mí lórí iṣẹ́ tí mò ń ṣe. So mi ò kọ̀ lọ nítorí pé mo fẹ́ gbowó, nítorí pé mo fi ìpowó wà nínú ẹ̀.
Ẹ dẹ̀ mọ̀ yàtọ̀ láàrin ẹni tó ń gbowó àtẹni tó mọ nǹkan tó ń ṣe. You understand? Ẹ mọ̀, even láwùjọ, ní gbogbo bá ìsọ̀rọ̀ sí ẹni tẹ̀, ẹ mọ̀ mo mọṣẹ́ tí mò ń ṣe. Anybody tó bá dẹ̀ mọṣẹ́ tó ń ṣe á gbà nǹkan tí mo sọ, á dẹ̀ understand pé nǹkan tí mo sọ yẹn ó right, pé nǹkan tó tí ẹ ṣe kò right. Mi ì dẹ̀ bú yín, mi ò bú yín náà. Mo kàn sọ̀rọ̀ tèmi ni, mi ò bú yín. And implication nǹkan tẹ́ ṣe yẹn, òun lẹ rí nínú family Ògògó yẹn. Ṣe rí pé ọmọ yẹn sọ pé òun fà yín lọ́wọ́ Ọlọ́run? Ọmọ yẹn ti bọ́ta wá sọ̀rọ̀ náà. Òun ló sọ yìí ń sìn, òun ó ti bọ́ta wá sọ̀rọ̀. Implication nǹkan tẹ́ ẹ ṣe, èèyàn kì í ṣe bẹ́ẹ̀. Nǹkan tí mo sọ nìyẹn. Mi ò bú yín, mi ò tẹ́ bá bú mi, èmi ò gbọ́ o. Àwọn èèyàn lẹ̀ sọ̀rọ̀ bọ̀, èmi ò gbọ́, mi ò ń gbọ́rù nǹkan báyẹn. Ọlọ́run dẹ̀rí mi pé mi ò, Ọlọ́run tí n bá wo ṣó yẹn, Ọlọ́run jọ ṣèdájọ́ fún mi. Mi ò ń gbọ́. Àwọn èèyàn ló máa sọ bọ̀, wọ́n máa pè mí, ẹ ṣó bàjá ṣó. Mi ò gbọ́, mi ò dẹ̀ ní interest láti gbọ́, torí pé mi ò bú yín, mo advice ni. However, Kira, you need a stable mental health for you to be able to look after your dad and your child. Please, I'm not invalidating your feelings towards your dad, and I'm not saying, oh, feel bad. I do appreciate how you're feeling. Oh, normal. Bó ṣe vent gbogbo stress ẹ. But please, má ìwọ gangan má lọ fi rẹ sí a vulnerable, ó ti wà vulnerable already nísìnyí. But má lọ fi rẹ sí situation tó jẹ́ wípé àwọn tó look after your dad will start getting worried over you. In tó wà tí mo wà concerned about ni pé o sọ pé o bá lọ ṣe blood pressure, mi mọ́bi tó wà nǹkan kan. Please, there's something called Alexandra Technique. I will advise you to go on YouTube and see Alexandra Technique. O lè máa lo Alexandra Technique to ease off your stress, to ease your stress, sorry, to ease your stress. O lè máa lo Alexandra Technique. Go and watch it on YouTube. Ó wà very, very important. Bó ṣe simple tó, tó bá lè máa ṣe maybe every time, maybe every day, wàá rí i pé stress yẹn máa máa wálẹ̀ lára ẹ̀. Jọ, nítorí Ọlọ́run, o ní láti look after yourself, look after your mental health. Ọlọ́run á dúró ti daddy ẹ̀. But as much as you are worried about your dad, I don't want you to put yourself in a situation where your people will be worried about you. Àwa di pé wọ́n máa look after your dad and they will be concerned about you as well. So please put yourself intact, look after your mental health. Your child needs you pé kó wà, torí òun sọ̀rọ̀ ọmọ ẹ̀, kó wà stable fún ọmọ ẹ̀. Even your father needs your moral support nísìnyí. So tó o bá wà psychologically fit, emotionally fit, o ò lè support bàbá ẹ̀, ọ̀rọ̀ tó da ò lè jáde lẹ́nu ẹ̀. So, but please, and make sure you find time to go and do your blood pressure, because mo rí pé òun go through pressure nsìn. The Alexandra Technique will be very, very good for you. And most of the time, máa try láti máa take a deep breath and make sure you hydrate yourself very well. It's important. Jọ, nítorí Ọlọ́run, Ọlọ́run á bá wa dá wọn sí, Ọlọ́run á bá wa dáwọ́lé wọn. Má fi rẹ sí position débi wípé even the concern your dad will start having about you gan á tún máa dent wọn, á tún máa damage wọn mọ́. So because kò sí abiyamọ tó máa rí ẹ bó ṣe ń sunkún báyìí, kò sí family tó máa rí ẹ bó ṣe ní condition báyìí, kò sí ni. Ẹlòmíì ò dẹ̀ lé, ẹlòmíì ò lẹ́nu bíbò, ó tún lè lọ sọ létí bàbá ẹ. Mi ò mọ position tó wà or anything, but I don't want you kó further damage nǹkan tó wà nílẹ̀ unknowingly. Jọ, nítorí Ọlọ́run, because o lè má damage wọn directly, but wọ́n máa damage mental health àwọn tó wà around wọn. Tó bá ń rí ẹ báyìí, tí àwọn abiyamọ bá rí wọn, máa wà concerned about you, especially when you said ìwọ nìkan ló wà. I beg you, wá ọ̀nà bó ṣe máa lọ ṣe blood pressure. Make sure you hydrate yourself from time to time and go and watch Alexandra Technique on YouTube. Kó máa practice ẹ̀, ó máa ease stress ẹ̀, ó máa fún ẹ ní, ó máa jẹ́ kó kí body ẹ̀ wà relax. If you have pool around you, just go and just put yourself in water and kó kọ̀ relax, then kó bọ́ síta. It's very, very important that you hydrate yourself. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, má mo fẹ́ kó lọ break down. Àmọ́ ò dẹ̀ fẹ́ káwọn èèyàn take advantage of your family vulnerability at this time. Your family, wọ́n ní láti listen to nǹkan tí doctor bá sọ, instruction doctor nìkan. Gbogbo àgbo kìíní kan yẹn, kò sí nǹkan kan tó fẹ́ ṣe. Listen to your doctor's instruction and look after yourself. Alexandra Technique is very important. Go and watch it on YouTube, and if you can practice it from time to time, Á máa jẹ́ kó máa feel relaxed.
Èèyàn mi nílé, ọ̀rọ̀ náà ní Yinka TNT ti sọ yẹn. Ẹ wo, ọ̀rọ̀ wa pọ̀ tá a wà gbọ́ nù fọ́nrán. Ẹ ṣáàjà farabalẹ̀, ẹ má jà rush lọ ibì kankan rárá. Ẹ já wá gbọ́ ohun tí àáfà Akeem tí wọ́n sọ lórí ọ̀rọ̀ yìí. Owó ọ̀rọ̀ tí wọ́n sọ, ó necessary kí a gbọ́ nítorí à ń lọ ibì kan ni. Ó níbi tá à ń lọ. Now, the first question tí mo fẹ́ jẹ́ ká kọ́kọ́ máa ruminate, ká máa think of nínú mind wa ni wípé, ṣé ohun tí àáfà Akeem ṣe, ó dáa àbí kò dáa? Now, ẹ já gbọ́ láti lára nǹkan tí wọ́n sọ. Ẹ já kọ́kọ́ gbọ́ before ká tó wá gbọ́ àwọn tó súnmọ́ Ògògó, family wọn gangan, tí wọ́n dẹ̀ rí àáfà Akeem àti àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé lórí ọ̀rọ̀ yìí, because ọ̀rọ̀ yẹn ti ó dá wàhálà lẹ̀ actually. But then, ẹ já ṣe kọ́kọ́ gbọ́ nǹkan tí àáfà Akeem sọ lórí ọ̀rọ̀ yìí náà. Now, bẹ́ẹ̀ ṣé wọ́n lójú screen yẹn, wọ́n ní wípé mi ò ní ṣépè, ẹnu mi ò sì ní gbófo, because I have never collected any dime from anybody. No be our daughter came to social media for help. Ó ga o. So now, wọ́n tún wá sọ again, wọ́n ní òré níwọ̀n, ó ga o.
Lẹ́rí fídíò yẹn, ah, wọ́n á sọ wípé fídíò tani náà, fídíò Ṣakira, ọmọ Alhaji Taiwo Hassan Ogogo, èyí tó ṣe tó ń sunkún pé àfa yẹn, àfa Abdulhakeem Oníláwàní, pé àfa yẹn ò ṣe dáadáa, wáyé tí àfa yẹn tó dé, tó bọ́ sórí social media, tó ń sọ gbogbo nǹkan tí ó rí àti tí ò rí, tó ń sọ wípé ah, ó jẹ́ ìbànújẹ́ ńlá fún òun àti gbogbo àwọn tí wọ́n jẹ́ àbúrò lẹ́yìn òun àti gbogbo àwọn tí wọ́n jẹ́ family. Ọ̀rọ̀ yẹn náà ni mo sáré fẹ́ sọ, torí kódà bí mo ṣe ń rí program yẹn ń sèrè tí wọ́n send ẹ̀ sí mi, wọ́n wá ní láti sáré sọ̀rọ̀ lórí ẹ̀kẹ́ mi náà tó dé ibi tí mo ń lọ. Àkọ́kọ́ náà, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri ayé, pàápàá jùlọ gbogbo ẹ̀yin olólùfẹ́ Alhaji Taiwo Hassan Ogogo, Ọlọ́run àbá sàkàlùkù yín lẹ́san olóore. Ẹ̀yin ará London, ẹ̀yin ará America, ẹ̀yin ará Canada, ẹ̀yin gbogbo Europe, ní gbogbo àgbáyé káàkiri, àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti ẹlòmíì náà, tẹ́ gbé ìfẹ́, tẹ́ gbé dìde pẹ̀lú àdúà, pẹ̀lú àdúà, pẹ̀lú àdúà, pẹ̀lú àdúà f'Alhaji Taiwo Hassan Ogogo, Ọlọ́run sàkàlùkù lẹ́san olóore. Ọlá àti tóbi Ọlọ́run, lágbára ọlá ògo ẹ̀, Ọlọ́run àwọn alábòṣe tó nínú àánú ẹ̀, àánú Ọlọ́run ní fi ẹnì kọ̀ọ̀kan yín sílẹ̀, àní fìrú ẹ̀gbá. Alhaji Taiwo Hassan Ogogo kan fúnra wọn náà, Ọlọ́run dẹ̀ gbé dìde, Ọlọ́run fún ní ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà níbi tí ó kù sí lénìí, Ọlọ́run yóò bá wa dáwọ́lé wọn. Èyí tọ́lọ́run ti ṣe nínú ìwòsàn lára, Ọlọ́run tó ní jẹ́ kí wọ́n ráìsàn lórí aspect ibẹ̀ yẹn mọ́. Ọlá àti tóbi Ọlọ́run, gbogbo ibi tó kù sí yẹn náà, gbogbo ẹ̀ lọ́lọ́run á yanjú lágbára tọ́lọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ jáde tí ẹ sọ̀rọ̀, Ọlọ́run sàkàlùkù yín lẹ́sàn-án lóore. Sister wa Yinka TNT, Ọlọ́run yóò bá wa gbàdúrà yín, yóò yọ́nú sí wa. Ọlá àti tóbi Ọlọ́run, lágbára ọlá ògo ẹ̀. Ìfẹ́ náà ló mú kálukú náà jáde ló ń sọ̀rọ̀. Ṣe rí ọ̀rọ̀ àfáà wa Abdulhakeem Ọládọ́gba, àfáà ṣe dáadáa púpọ̀ láì dáadáa làfáà ṣe dáadáa ni. Ẹni tó lè jáde tó lè sọ wípé òun ní nǹkan tó já sí pé tóun bá tí ayé bá lò, téèyàn bá lò, èèyàn á rí ìwòsàn, tó wá dìde, tó wá gbéra láti ìlú Òṣogbo, tó fi wá wá sí Èkó láti wá present èyí tóun náà ní lágbára láti contribute. Ah, wàláì dáadáa ni o, dáadáa ni, dáadáa ni, dáadáa ni. Ẹ jẹ́ àkọ́kọ́ fi ẹ̀tàn àbí lára káfílẹ̀, dáadáa làfà ṣe. Èyí tó kàkù díẹ̀ káàtó tó bí ọ̀pọ̀lọpọ̀ ayé nínú, tó bí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá nínú, òun náà ni nígbà tá àfa wa, nígbà tá àfa ń bọ̀, mo pe àfa, wàláì mo pa àfa pé tẹ́ bá ti débi báyìí, ẹ̀rọ ọmọ kan bẹ̀, ọmọ yẹn á dúró, á mú yín, á máa mú yín bọ̀. But nígbà tá àfa máa fi dé kò, èmi ti kúrò mbẹ̀, torí mi náà tún ní àwọn another program mi ti fẹ́ lọ, mo ti kúrò níbẹ̀ sí lọ. Látàfà dẹ̀ dé ní gbogbo àlàyé tí àfa ṣe yẹn àti Ṣakira, wọn aláwọ̀ àfa káfa wọlé, understand? Ṣe gbogbo àtàfà máa fi débẹ̀ padà, èmi ò sí ń bẹ̀ mọ́. Tó bá já sí pé bá wà ń bẹ̀ ni, irun tó ṣẹlẹ̀ yẹn kì bá má ṣẹlẹ̀. Ọ̀rọ̀ tí àáfà padà wá lọ sọ níta, ó le gan o, ó ṣe gbá gan o, ó ṣe kókó bàbá sásùn, ló bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú. Kódà ó bí èmi náà nínú, ó bí mi nínú débi wípé mo pe àfà, àmúláfà, mo pe àfà kó máa dùn níkiri, mo láfà, ẹ pe àfà Kímù, ẹ pé n tó sọ yẹn, ó lágbára díẹ̀ o, ó lágbára o. Báwọn èèyàn ṣe gbé ọ̀rọ̀ yẹn àti bí wàá fà ṣe gbé kalẹ̀, gbogbo ń tá a bá mọ̀ kọ́ la sọ, gbogbo ń tá a bá rí kọ́ la sọ, gbogbo ń tá a bá gbọ́ kọ́ la fèsì.
Ṣe gbé kíní yẹn kalẹ̀, ó pọ̀, ó kù díẹ̀ káàtó gan. Afáde ni àfa wa pè mí, àfa kò máa dùn wá pè mí padà pé òun ti sọ fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Làbá kí mo náà pè mí fúnra rẹ̀. Àmúlọ̀rọ̀ yẹn ó lè lágbára, àwọn èèyàn máa ṣe ọ̀rọ̀ yẹn bọ̀ gbóńtẹ́ sọ yẹn, wọ́n máa sọ bí ó ṣe ṣe. Ẹ máa ẹ mọ ọ̀nà tẹ́ máa gbà fi ṣe another video míì. Ẹ fàyè lọ́kàn balẹ̀. Ayé fẹ́ràn Ògògó tayọ débi pé àwọn èèyàn, kò sẹ́ni tó gbàdúrà kó Ògògó kú. Gbogbo àmọ̀ ìpa máa kú ni, but kò sẹ́ni tó gbàdúrà. Ẹlòmíì ò sàmọ́ rí, ẹlòmíì ò sàrírí. Ẹ̀yin náà ò sàpàdé ẹ̀rí ẹ̀ sáàrírí, but ìfẹ́ ló mú yín wò pé jẹ́ kí n ṣerú nǹkan báyìí. Ọ̀tọ̀rọ̀ tẹ́ padà wá lọ sọ lẹ́yìn ẹ̀yẹn, ọ̀rọ̀ tó lé ní tó já sí pé gbogbo ọmọlúwàbí èèyàn tó bá gbọ́rọ̀ yẹn, àwọn ní like yín o. Ó ti jáde báyìí. Ókè, mo rí mọ́tò ẹ̀ tó wájú tó wájú. Ó ní àwọn ní like yín pẹ̀lú ọ̀rọ̀ yẹn. Ah, ó dẹ̀ ní ah, afádẹ̀ ní ah ah ah, wọn ò rò bẹ́ẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ afádẹ̀ drop fídíò yẹn, ó lọ sórí péjì rẹ̀, afádẹ̀ drop ẹ̀. Bàbá ṣe drop fídíò yẹn, tá afá tó pè mí padà pé ah, òun ti drop fídíò yẹn o, wípé tí a bá lọ wo, tí a bá lọ wo orí péjì òun, kò sí bẹ́ẹ̀ mọ́. Òní òótọ́ ni pé ṣe drop yẹn dá, ṣùgbọ́n àwọn èèyàn tó ti ní lọ́wọ́, torí tó bá ayé ti le gan sí débi pé tó bá ti bẹ̀rẹ̀ nǹkan kan báyìí, àwọn kan tí wọ́n máa screen record ni. Ayé ti le débẹ̀, tó bá ti bẹ̀rẹ̀ anything báyìí, wọ́n á screen record ni pé tó bá ò lè sọ pé wọ́n kọ́ ló sọ mọ́. Láfa fi ṣe another video mi pé àròkò tí ń yá nǹkan kan ti yé. Anabi sàrà sálám yàrá anabi fi sọ wípé bẹ́ẹ̀ bá bí a bá fẹ́ wẹ òkú tó kó bá kú, ẹni tí yóò bá láṣìírí, àyè gbé síbi o, àyè gbé pé kó bá wọn wẹ̀kú. Gbogbo ẹni tí yóò bá ti láṣìírí láyé, ẹ má jẹ́ bá wọn wẹ̀kú. Afa ò lè mí ni pé láti yọ Ògògó àbí láti fi Ògògó ẹ ṣe yẹ̀yẹ́. Bá a fa ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ kò acceptable rárá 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 rárá. Afa náà dẹ̀ padà sí àtúnṣe ìyẹn. Lẹ́ẹ̀kan wá jáde sí fídíò yìí, Ṣákìrá, mo rí fídíò ẹ tó ṣe. Mama blame afa, dákun, má blame ẹ pé bóyá òfà afa lọ́lọ́run lọ́wọ́. Afa ò lè mí ní láti yọ daddy ẹ. Bá afa bá ti yọ daddy ẹ, afa yọ èmi tí mo sọ̀rọ̀ yìí. Tó bá ti mú àfa yọ daddy ẹ, tó bá ti mú àfa sọ pé ọgbà yé mọ̀, anything tó bá fẹ́ sọ láì dá nípa Ògògó, ó sọ nípa mi nìyẹn, torí blood mi lògògó, ẹ̀jẹ̀ mi ni. A lè má jọ ọmọ ìyá kan náà, a lè má jọ ọmọ bàbá kan náà. Kò sí ogun tó gbogbo bá fẹ́ ṣe láyé, alhamdulillah. Tèmi náà bá fẹ́ ṣe, even kódà níjọ́ tí fọ́sàn mi bímọ, àjọ ṣe gbogbo ayé náà lórí gbogbo ayé mọ̀ bọ́lọ̀ ṣe ní a rí. Àgògó ni Yínká Quadri ní ọlọ́mọ bí gbogbo ayé mọ̀ bọ́lọ̀ ṣe ní ká rí. Tí afáwò lè mí láti yọ daddy ẹ o. Bá a bá ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀, ó ní ò dáa rárá, kò dáa rárá. Díẹ̀ Ṣákìrá máa tún ṣe fídíò kankan míì mọ́, àbí bóyá kó wá rí àfa bí ẹni bí àbí bí ẹni tí ò dáa. Dáadáa làáfà fi bẹ̀rẹ̀, dáadáa náà sì làáfà ṣe, ṣùgbọ́n ọ̀rọ̀ tá àfa sọ lẹ́yìn fídíò yẹn, ọ̀rọ̀ yẹn ni ò dáa. Kò sẹ́ni tó lè gba ọ̀rọ̀ yẹn wọlé. Ìyẹn sẹ́ni tó lè gba ọ̀rọ̀ yẹn tó lè gbà wọlé. Adúgbò bọ́ lọ́wọ́n bá ṣe níjọ́ tí wọ́n pariwo síta tó Ṣákìrá tó sunkún tó pariwo síta, ìpariwo rẹ̀ síta ló fà tí gbogbo ayé fi mọ̀ pé nǹkan kan ṣe daddy. Ṣé nǹkan kan ṣe, nǹkan kan ó ṣẹ̀rẹ̀ Ògògó lánàá ní àbúṣe rẹ̀ ń jẹta? Wọ́n ti pariwo rẹ̀ síta yẹn, ó help gidigidi gan, ó dẹ̀ ṣàǹfààní gan. Bí o bá pariwo síta, anybody ò ní mọ̀ pé nǹkan kan ṣe daddy ẹ̀. Wọ́n tí mo ṣe pariwo síta yẹn, ẹkún tí wọ́n sun lákọ̀ọ́kọ́ tí gbogbo ayé rí ló máa fà gan fúnra ara ẹ̀ pé ah, Ògògó kẹ́ ẹ̀ ló máa fa sọ pé ah, kó náà fi nǹkan báyẹn contribute sí ló mẹ́lòmíì náà kan. Ẹnìkan pè mí lánàá pé láti Germany, wàláhì tàláhì, pé Arsenal staff láti Italy, pé òun lè treat Ògògó o, pé kí n jọ kí n allow òun ní mẹ́ni yẹn rí kọ́ wa nọ́mbà mi kọ́ pè mí náà ni kí n allow òun, òun wà Nàìjíríà báyìí, kí n allow òun láti treat Ògògó, kẹ́gbọ́n wa òun fẹ́ gba ₦1. Ẹ mo ti yé pé kí n allow òun o, kóun fẹ́ òun ò gbá ₦1, kí n jọ káwọn ṣiṣẹ́ yẹn. Mo ní à, ẹ ṣáà máa bá wa ṣàdúrà, ẹ ṣáà máa bá wa ṣàdúrà, ẹ máa bá wa ṣàdúrà. Ọlọ́run lọ́jọ́ ìní kó bá wa fún Ògògó ní ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà tó péye. Díẹ̀ àti túmọ̀ ni wípé àfáwọn míì nǹkan tí ò da pẹ̀lú daddy, kò dẹ̀ sẹ́ni tí ò bá lè ṣe sọ. Ẹ gbàgbé ẹ̀, kò sẹ́ni tí ò bá lè ṣe sọ. Ọlọ́run nìkan ni kó ṣàánú wa. Kò sẹ́ni tí ò bá lè ṣe mistake, kò sẹ́ni tí ò bá lè ṣe mistake o. Wàláì, Ọlọ́run nìkan ni kó ṣàánú wa. Ọlọ́run bá fún Alhaji Taiwo Hassan Ògògó, yóò bá fún wa láàfíà lágbára tọ́lọ́run. Ọlọ́run kú Ọlọ́run lágbára. Gbogbo ẹni tẹ́ ń bínú, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má bínú lórí ẹ̀mọ́, ẹ dákun torí tọ́lọ́run. Àdúrà tẹ́ ń ṣe yẹn náà ni ẹ má dákẹ́. Àdúrà tẹ́ ń ṣe yẹn òun náà ni kẹ́ ẹ má dákẹ́. Ọlọ́run lọ́jọ́ ìní abamisàn kálukú wa lẹ́sàn olóore. Alhaji Taiwo Hassan Ògògó máa dìde padà pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo tí wọ́n ń lò fún wọn á bá wọn lára mu. Àti ẹ̀dúpẹ́ kó tí ń bá wọn lára mu, á ṣiṣẹ́ jálẹ̀ lára wọn. Wọ́n bá wà lálàáfíà tán, kò ní padà sórí àwa náà o.
Èèyàn mi nílé, kí ni nǹkan tẹ́ ẹ rò lórí ọ̀rọ̀ yìí? Mo rò pé ẹ ti drop opinion yín sábàlá àríwísí. Ṣé ẹ rò pé bóyá nǹkan tí àáfàá Akeem ṣe ò dáa àbí kò dára? It is well. Àáfàá Akeem ní orí níwọ̀n. It is well. Àwọn náà ní nǹkan táwọn rí kan tó lè sọ̀rọ̀ ọ̀rọ̀ báwọn, àbí kí lẹ́yìn náà rò lórí ọ̀rọ̀ yìí?
Kéèyàn kan ṣe àṣọra náà ni actually. Àní ìmọ̀ràn táwọn èèyàn náà ń fún wọn nínú fídíò yìí náà, ó yẹ káwọn náà kan fi sọ́wọ́. Àbí kí lẹ rò? Ìrírí àmàrí o, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.